Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
David Oshilaja, good morning. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Mi ò tí ì dìde. Ọ̀tọ̀ ni show tí mo fẹ́ ṣe tí n bá dìde. So mo ṣe fẹ́ sáré ṣe ilé so that kò ní wọnú ara wọn. Ẹ káàárọ̀. You don't find me come. Good morning. Afolabi Basirat Omolayo, good morning. My darling sister. Ah, they have not released your account. Elegbede. Great Gold, good morning. Dangote, good morning. How are you? Ẹ jẹ́ kí n sáré ṣe pápápá mi ní pẹ́. N kò máa sáré ṣe short. Ẹ bá mi share fídíò yẹn jọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá join mi. Ẹ bá mi share fídíò yìí kó dé kó kun Aláàjì lára. Ẹ bá mi share. Aramide, ah, where have you been? Aramide Mayegun. Thank you. Felix, how are you? Ah, you give me ojú ológbò. You give me kati kati eyes. Good morning. Rotimi Akinkugbe, my brother, ẹ káàárọ̀ o, ṣàlàáfíà lẹ wà. Tóyìn Adéoyè Ọlágúnjú, Dangote, good morning. Jumbo Betty, good morning. Oh, so they have not released your account. Aramide, thank you for the stars. Good morning. Ẹ má bínú mi o. Oh, this is so beautiful. Mwah, thank you. Oh, thank you. Wow, this is beautiful. Thank you, Dangote. Thank you for the star. Oh, thank you, Ola Iwola. Don't worry, you're going to have a nice time on this page. We are a family on this page. We fight, but we make up too. We are family. People are stuck to this page. They fight me. I will unfollow you, but they are not going. They are stuck. Good morning. Good morning, Zainab. Good morning. Aramide ẹ kújọ́ mẹ́ta o. Thank you for the stars. Where have you been? Oyindamola Ọlá Johnson. Ẹ wo ohun mi tó hágbà tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ó dẹ̀ ti là. Tí n bá ti bẹ̀rẹ̀ show, mo máa ń wọ another realm. Ẹ káàárọ̀. Good morning, good morning, everybody. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ share button lórí page, orí fídíò yìí. Ẹ jẹ́ kó kan Alhaji Wese Boy, kan àmúhàn lára. Mi ò fẹ́ bú wọn, bọ̀ inú ń bí mi, ó ń ṣe mí bí kí n sọ̀rọ̀ sí wọn. Ó ń ṣe mí bí kí n sọ̀rọ̀ sí wọn, bọ̀ mi ò fẹ́ sọ̀rọ̀ sí wọn. Olórin wọn jáde. Olórin wọn jáde. Thank you. I'm funny, sha. We are fine, oh, John Fresh. Abi John Fash. No, it's Fresh. John Fresh. We are fine. Love you guys too. Good morning. Ẹ bá mi share video yìí, please. Mo fẹ́ kí fídíò yìí kó dé ọ̀dọ̀ Kwam One. Mo fẹ́ kó kan Alhaji ní ara. Ẹ bá mi share fídíò yìí kó kan lára. Ah ah. Nígbà tí èèyàn bọ́ta tó accuse ẹ of oríṣiríṣi, tó àwọn èèyàn dẹ̀ tún pè sínú show, tó jẹ́ wípé a rí wípé ayé àwọn people yẹn ó ti tún ṣe ká má sòdì kejì. Already ó ti commit àwọn fraud kan tẹ́ pé tán bá report ẹ, o ò lè dé Europe gan mọ́ àti London àti Canada gan. Citizenship ọwọ́ ẹ̀ yẹn, tán bá detect nǹkan tó ń ṣe, wọ́n máa gba passport ẹ. Onílù ẹ bọ́ta, ó accuse ẹ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe fóun. Passport òun dẹ̀ yìí wà lọ́wọ́ òun, ó yìí wà lọ́wọ́ ẹ. Thank you, Adéolú. Passport mẹ́ta náà ló mú dání. Ó wá bọ́ta, ó ní Àyànkúnlé, ó ní ó ń sáré owó kiri, ó wá kọrin. Mi ì lè play orin yẹn torí copyright.
Ó ní Àyànkúnlé ń kan, ó ní Àyànkúnlé ó ló ń sáré owó kiri, wípé nǹkan tó dá sílẹ̀ nìyẹn. Ó ń sáré owó kiri, wípé tí ò bá lùlù, orin ẹ̀ máa lọ. Okay, another person is coming, we still come out definitely. Tí Àyànkúnlé ò bá lùlù, orin á lọ. Wàsíù dá padà. Mo yìí gbọ́ àwọn orin tí níbì kan, mo yìí gbọ́ orin ẹ̀ ní orí péjì kan ní àárọ̀ yìí, orin tí bọ̀bọ́ yìí bẹ́ẹ̀ lùlù sí, tí mo ní, ah, bọ̀bọ́ yìí dẹ̀ try o. Àwọn ìlù iye ló jẹ́ káwọn orin ẹ̀ dùn. Tó bá jẹ́ nítorí o ò mọ orin kọ, because you repeat your song is the same thing you've been repeating for years. Kò sí nǹkan kan tuntun nínú ẹ̀. Same way ló fi ń kí àwọn èèyàn, same way ló fi ń kí àwọn èèyàn. Lọ wo tí Barrister bá ń kíyàn nígbà tí Barrister wà láàyè, kọ́lọ́n fọ́run kí Barrister. Tí Barrister bá máa kí àwọn èèyàn, ó máa kí wọ́n dé ilé wọn, torí èèyàn máa wú, tí gbogbo orun orí èèyàn máa dìde báyìí. Ẹ̀sìnké lọmọ olóòfújà, ọmọ akìtí olú. Barrister máa kí wọ́n. Ẹ lọ wo ìgbà tí Barrister ṣe tọ́ Nàìjíríà ní 36 states láyé ìgbà yẹn. Ìlọrin kéré àárín mi, ìlú tó jìnnà tó ṣe kinní kan, gbogbo ẹ̀ lókì kéèwú ṣòro òkè. Ó tún kí kìkìkì títí ó kí àwọn Ọ̀ṣun State lọ́tọ̀, àwọn Ìwó. Ó kì kìkìkìkì, ó kí gbogbo ìlú lẹ́yọ kọ̀ọ̀kan. Ó kì lẹ́yọ kọ̀ọ̀kan. Ó mọ̀yán kì náà. Ìlú àlùjọ, kò sẹ́ni tí ò mọ̀ pálùjọ ló gbé ẹ. So àwọn onílù tán gbé ẹ náà, because they are demanding for their right. Ẹ jẹ́ bá mi share fídíò ìkọ́dọ́dọ̀ Aláàjì. Orin tó kọ yóò dà, àgbàlagbà ní ẹ̀ náà. Èwo lórin ọ̀tẹ̀? Ipa Àyànkúnlé, nǹkan tó dá sílẹ̀ nìyẹn. Ó ń sáré owó kiri. Eré kí ni wọ́n ń sá? Ó ń sáré òkúta, ó ń sáré yẹ̀pẹ̀, àbó ń sáré gàrí? Eré kí ló ń sá tó fi stingy? Eré kí ló ń sá tó treat wọn dáadáa, tán fi di pọ̀rọ̀ dé stage tó dé, tí gbogbo wọn pariwo, tí àwọn èèyàn pariwo ẹ̀sà? Ṣé òun nìkan ló sọ̀rọ̀ ẹni? Tán bá ń sọ̀rọ̀ wípé ẹ o káwọn kan wá, orúkọ wọn ló fi kó wá. No, wọ́n láwọn kan tó kó wá, tán tètè já, tán tètè gbọ́n, wọ́n lọ change identity wọn, wọ́n padà sórúkọ wọn gangan. Gbogbo scope yẹn náà ti fún wa náà. Àwọn rárá, àwọn tó kó wá ti bá wa sọ̀rọ̀. Wọ́n láwọn tètè gbọ́n tàwọn, àwọn lọ change orúkọ àwọn, á lè jẹ́ àwọn change passport and everything. Àwọn declare pé passport àwọn sọnù before fingerprints. Before fingerprints náà làwọn ti ṣe gbogbo ẹ̀. Àìmọye náà ló wà stranded síbi tí ò lè bọ́ta mọ́ nínú àwọn tó kó wọlé. Ah ah, èèyàn ń demand fún right ẹ̀, ó ń béèrè ẹ̀tọ́ ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ló ń béèrè. Ó lóun ò tiẹ̀ nídìí owó, passport ní kò bóun kó. Ó wá bọ́ta, ó ní Àyànkúnlé, nǹkan tó dá sílẹ̀ nìyẹn, nǹkan tó di nìyẹn. Tí ò bá lùlù fún ẹ, orin ń lọ. That's a lie. Kò sọ ní fújì tó lè kọrin without ìlù. Even bí Barrister ṣe mọrin kọrin tó, tó bá tásìkò kan, a ní Túndé Bàlíngà ó yá, Amẹ́ríkà náà ni mo fẹ́, Túndé Bàlíngà, Amẹ́ríkà náà mi ó yá o. Aníṣẹ́ rẹ̀ tẹ̀lé kíá. Kò sí tó bá dé stage kan tí Barrister bá fẹ́ lu àlùjó, òun náà máa dákẹ́, á hand over fáwọn onílù ẹ̀. Á hand over fáwọn onílù, á ní ó yá, kán bẹ̀rẹ̀ sí, á bẹ̀rẹ̀ sí pa àwọn onílù lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣèbí nǹkan tá a fi morúkọ àwọn tó ń tẹ̀lé lẹ́yìn nìyẹn. Bí wo bá ti ẹ̀yìn àwọn tó ń tẹ̀lé wọ lẹ́yìn, ṣàṣà làwọn tó ń tẹ̀lé wà Barrister lẹ́yìn tá a mọ orúkọ wọn. A máa dárúkọ wọn ni tó bá dé stage kan. Wọ́n bí ẹ́ èyí tó máa fi ṣàlàyé, wọ́n forí ọ̀tẹ̀ ṣe ayé ẹ̀ ni. Bó jẹ́ pé gbàyàwó níyàwó náà, orin ọ̀tẹ̀ ló máa fi dá wọn lóhùn. Tó bá gbàyàwó àwọn ọ̀rẹ́ ẹ̀ tán, orí ló tún máa fi bú wọn, àwọn tó ń náwó fún ẹ. Ńgbò bá lọ dóyàwó wọn, orin ọ̀tẹ̀ ló tún máa fi bá wọn sọ̀rọ̀, ló máa fi dá wọn lóhùn. Wọ́n ń béèrè Èèyàn rojọ́ sílẹ̀, orin ló ń kọ, tá ń lórin òfò, èwo lórin ìsọnù lẹ́nu àgbàlagbà? O ti fẹ́ pé 70 now, o ò dẹ̀ máa wo sàárè lọ. Gbogbo nǹkan tó ló kó jọ sílẹ̀ yìí, ọjọ́ tọ́lọ́jọ́ bá dé, wọn ò lè fi ẹyọ kan, aṣọ ẹyọ kan nínú gbogbo aṣọ ẹ̀ tó lóun wọ̀ yẹn, wọn ò lè sin ẹ́ pẹ̀lú ẹ̀. Aṣọ funfun lásán náà máa wé ẹ bí ẹni ń wé mọ́ínmọ́ín. Wọ́n máa mú aṣọ funfun lásán lásán pẹ̀lú okùn náà máa fi dì ẹ́. Wọn ò lè fi aṣọ nínú aṣọ tó ń wọ̀, kò sí, torí mùsùlùmí ni ẹ́. Wọn ò lè fi aṣọ kankan nínú gbogbo àwọn expensive aṣọ ẹ̀ yẹn. Bọ́n fẹ́ fún ẹ lágo gan, nínú ago tó ń lo, ẹyọ kan péré náà máa so mú ẹ lọ́wọ́. Tó bá tiẹ̀ ní kán fago sí ẹ lọ́wọ́ lọ sínú sàárè, aago náà máa fi ẹ́ sí ẹ lọ́wọ́. Lẹ́yìn aago yẹn, tó bá lọ fẹ́ lo chain, chain ẹyọ kan náà máa múnú gbogbo nǹkan tó ń lò. Ó wá ní Àyànkúnlé ń sáré owó. Kí ayẹyẹ kí ni ò bá sá? Ṣé kò ní fi nǹkan, kò ní tọ́jú àwọn ọmọ tó bí, àbí kò ní sáré báyà àwọn ọmọ tiẹ̀ náà ṣe máa da? Àfèmí àfèmí tó ń bẹ ẹjà, àfèmí àfèmí tó fi mú gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ tó ń kọrin tó jẹ́ kán rọ́wọ́ mú, àfèmí àfèmí tó mú gbogbo àwọn olórin yòókù tó sọ wọ́n di ẹni tí ò lóhùn mọ́. Memphis, my Memphis, mwah, good morning. Àfèmí àfèmí tó jẹ́ gbogbo orin ìwọ nìkan ló ń kọ́, tó jẹ́ pé ò tiẹ̀ ṣàánú ẹ̀mí ara ẹ̀, kó rẹ́mi lò, kó má dákú lórí stéèjì. Èwo lórin ìsọnù? Èwo lórin ìsọnù? Memphis ti dé, ológìní tàjòdè, èkúté ilé ẹ paramọ́. Gbogbo àwọn tí wọ́n ń bọ̀ tà tó ń sọ pé ẹ ọ̀gá òun ṣèyàn bẹ́ẹ̀, ọ̀gá kálé kan, onírọ́ ni gbogbo wọn. Damage control ni. Even without them talking, kò sẹ́ public gan tá à ń rí ẹ, kò sẹ́ni tí ó mọ̀ wípé ẹni tó burú kan ni ẹ. Ẹni burú mò ń wọ ẹni tó máa sọ fún ni. Lọ sẹ́tù Àyànkúnlé pẹ̀lẹ́rù orin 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 òfò tó ń kọ. Lọ sẹ́tù Àyànkúnlé, lọ kó passport ẹ̀ lé lọ́wọ́. Gbogbo àwọn èèyàn pè wọ́n pè sínú oṣù àmọ́ wọn rí wọ́n ń pè sórí show, kò sẹ́ni tó sọ̀rọ̀ ẹni dáadáa. Oníke Oláyànkúnlé ń wá owó, kí ni kò bá wá? Òkúta ni ò bá wá. Ṣé kò ní jẹun? Àbí ìwọ nìkan náà ní kò live ayé tó dáa? Ó ṣe tó ń lò, ìwọ tó ń kọrin, o tún ní bakery. Ìwọ tó ní bakery, o tún ń ṣe oúnjẹ. O fi brọ̀kọ́ọ̀sì ẹ, o fi lọ ń ṣe oúnjẹ ní kitchen. O ò dẹ̀ like owó. Ìwọ tó tún ṣe ìnáwó ló tún ṣe màálùú. O ò dẹ̀ like owó. Owó mélòó l'Àyànkúnlé wá like ní lẹ́gbẹ̀ẹ́ títí ẹ tó l'Àyànkúnlé like owó? Get out of here. Ẹ má wáyé mọ́yà, ó dájú. Èlò ló ká ló settle máa yẹn tẹjọ tó ń sọ́ńtù bínúbí, kò lè dé gbogbo stage yìí náà. Ó wá ń kọrin olo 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 ń sáré owó. Kí orí kí ni ò bá sá? Eré kí ni Àyànkúnlé ò bá sá? Kó jókòó, kó máa wò, kó má wàá bá yẹ àwọn ọmọ òun náà. Gbogbo wa là ń gbàdúrà wípé káyé àwọn ọmọ wa dájú tiwa lọ. Gbogbo wa. Òun ló dá fáfáwa náà tá fi wá jókòó síbí lénìí, torí ọ̀rọ̀ ọmọ ni. Torí ọ̀rọ̀ ọmọ la ṣe jo gbogbo comfort wa sílẹ̀ nílé. Ó wá ló ń sáré owó. Oníkan tó dá sílẹ̀ nìyẹn. Ó ló ń sáré owó. Oní tí ò bá kọ, tí ò bá lù, tí ò bá lùlù fún ẹ mọ́, ìwọ ń kọrin. Orin wo ló ń kọ? System tó fi ń kọrin láti bàtà símọ̀ náà ló yìí continue. Lọ gbọ́ àwọn orin Barrister. Òótọ́ tún nítorí Barrister yìí, tó bá gbọ́n sí nǹkan ló máa gbọ́ next. Ìlù tó bá lù lélẹ̀ kan náà máa lù ní next one. Èdè tó bá fọ̀, orin tó pójú owó Barrister ló ní. Composition tó mọ́gbọ́n dání o, Barrister ló ní. Àdìtú ọgbọ́n, orin tó fọgbọ́n yọ, àdìtú ọgbọ́n, orin tó fọgbọ́n yọ níbi ká pèdè tó ṣe kinní kan, Barrister ni. Orin tiẹ̀ ju mo recognize presence yẹ o, mo recognize presence yẹ. Kinní kan o, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀, mo ti rí yín o. Tí kinní kan bá ṣe kinní kan o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o. Tó bá tún máa di next orin tó máa kọ náà, nǹkan tó tún máa kọ nìyẹn. Mo ti rí ẹ o, mo ti rí ẹ o. Àwọn tájọ wà ní last year, nígbà tá a lọ ṣe shopping, tá a lọ sí kinní kan, tá a lọ sí kinní kan.
Àwọn náà tún wọlé dé yìí o. Ó di same orin yẹn náà ló tún máa dọ́gbọ́n ló tún máa kọ. I recognize yẹ o. Tí kinní kan bá ń gbégi nígbó, tó bá ṣe kinní kan o, àwọn kinní kan kinní kan. Same orin ló ń kọ. Kò sí nǹkan tó jẹ́ tuntun nínú orin yẹn. Ìlù tó wà ńbẹ̀ la fi ń kú, la fi ń jójó ẹ̀. Ìlù ẹ̀ là ń jó. Ìlù ẹ̀ là ń jó. Lọ gbá àwọn orin Barrister, kó lọ gbórin gidi. Tí ó bá ń ṣe pé ijó làwọn èèyàn kàn ń jó ń sìn. Ayé ìgbà tó ń gbọ́ orin táwọn èèyàn máa dúró sí, tó máa dúró sí ìdírí ibi tó ti ń play orin tó ní bá ṣẹ̀ṣẹ̀ jáde, èrò máa bò ń bẹ̀, wọ́n á máa gbórin Barrister. Ẹlòmíì á máa kọ lyrics ẹ̀ sílẹ̀ gan pàápàá láyé ìgbà yẹn. Wọ́n á máa kọ lyrics orin yẹn sílẹ̀ so that wọn ò ní gbàgbé. Tìtorí wípé kí ni orin tó fọgbọ́n yọ, orin tó mọ́gbọ́n dání, orin tó gba sense, orin tó máa jẹ́ kólúwẹ̀ settle down torí ẹ̀ tó máa rorí ẹ̀. Kí ló dé? Ìwọ nìkan ni oní Oláyànkúnlé ń sáré owó. Oláyànkúnlé ń sáré owó. Oníkálí kò sáré owó ni ó yìí máa wà pẹ̀lú ẹ̀, á máa lùlù lọ. Ṣọ́ ní kó lùlù kú ni? Ṣé wọ́n ní kó lùlù kú ni? Ah ah. Aye, ladies and gentlemen, gẹ́gẹ́gẹ́gẹ́, commanders to Fuji. Fuji sound is better for you. Barrister tún nìyẹn o, sórí póhùn míì tún nìyẹn. Ṣùgbọ́n because Fuji sound is beautiful, ẹ jẹ́ ká jọ kọ́ ah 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 ah. Ṣùgbọ́n tá a bá mẹ́yìn, tá a bá ní ká kọrin tiyín, sound kan náà la máa fi kọ́, kò sí yàtọ̀, kò sí yàtọ̀. Sound kan náà la máa fi kọ́. Ànádẹ́ orin Barrister kan tún la tún kọ yẹn, wọn ò jọra wọn. I've taken my sound to European countries. I've taken my song to America. I've taken my song to European countries. I've taken my song to America. Naija fẹsẹ̀ ra Fuji. Òyìnbó fẹsẹ̀ ra Fuji. Akata fẹsẹ̀ ra Fuji. Because Fuji song is beautiful. Ẹ jẹ́ ká jọ kọ́ ah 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 ah. Títí yín. Bàndú lówó mi, bàndú lówó mi. Next one náà bó bá tún máa kọ bàndú lówó mi. Ìlú là ń jó lórin ẹ kó jẹ́ agbọ́nràn jèrè. Ó wá ń bú lẹ́ni tó bẹ́ẹ̀ lùlù for 30 something years. Tó bẹ́ẹ̀ lùlù for tó bá tiẹ̀ ń bínú, tí bọ̀bọ̀ yẹn ń bínú, ṣé ó yẹ kí wọ́n máa fèsì? Ṣé ó yẹ kó máa dáhùn? Àyànkúnlé, ó tún porúkọ ẹ̀ nínú orin yẹn. Ká ló porúkọ àní bóyá kò ṣorin tó rẹ́ recent. Àyànkúnlé, tí wọ́n bá ṣe kinní kan tó bá farabalẹ̀, same sound yẹn náà ló tún fi kọ́. Àyànkúnlé, tí wọ́n bá farabalẹ̀ o, tó bá sáré owó, tó sáré owó, owó tó ń sáré ló jẹ́ kó kinní kan. Ṣùgbọ́n èmi Àyìndé, mo yìí ń kọrin láìsílù. Bàbá kọrin wọn máa jó sí ni. Kí náà fẹ́ jó sí nínú ẹnu orí yẹn tó bá kọ́ náà tí ò bá sílù ń bẹ̀? Fújì wo náà ń kọ tí ò sílù ń bẹ̀ táwọn èèyàn ń jó sí? Ìlù yẹn là ń jó sí, là ń jó sí nítọ̀dọ̀ ẹ. Òun ló jẹ́ kó rọ́nà lọ. Ẹni tí ò bá tún tákùlẹ̀ ní orin Fújì is kí lorúkọ bọ̀bọ̀ yìí tó tún bọ̀bọ̀ yìí náà tó tún lálùjọ, Pasuma, no, no Pasuma, Obesere. Obesere tí ń tákùlẹ̀ náà tó ti gba àwọn fans ẹ ní Chicago mọ́ ẹ lọ́wọ́. Obesere tó ti gba wọn, tó ti gba Amẹ́ríkà mọ́ ẹ lọ́wọ́ at a point. Ayuba ńkọ́? Bonsuwe Fuji has gone item. Traditional music play with modern touch. It is sound for music lovers all over the world. Gbogbo àwọn tẹ́jọ́ dìde nìyẹn tó jẹ́ kán rọ́nà lọ. Kí ló mí gbà pé kínní? Ṣé ó máa fi orin ṣáwọn àwọn yẹn náà mórin kọ ni? Ó mú gbogbo wọn. Bóyá àwọn náà ló lọ ṣiṣẹ́ tí wọ́n fi réènì. Ṣọ́n fàyè ṣèwọ nìkan ni.
Olórin ẹ wá ń béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀, òun sọ wípé ó like owó. Ṣé kò ní family, kò ní bills tó máa san? Àbó ṣe lálágídí báyìí, ó ṣe lágídí. Àǹtí Àdùnní Fuji organization. Ah ah, kí ló dé? Kí ló lè tó yẹn? Ó dẹ̀ mórin, ó tún mórin sẹ́nu lẹ́ni tó gba 7 years lọ́wọ́ ẹ̀, ẹni tó dàbí àbúrò ẹ̀, ó mórin sẹ́nu. Bó ṣe ń pè ẹ́ ló ṣe jẹ́. Wọ́n ló ní ìgbéraga, wọ́n ló burú. Ẹni tí ò burú ò tiẹ̀ lè máa gbáyàn létí ṣeré, wàá máa gbá wọn baálé ilé ṣeré. Tó bá yá wa kókó kọrin fáwa náà kó bú wa o pátápátá wà ní ẹ láṣẹ ní sọ. Ẹ ṣe jèrè fún stars 10 fún mi jèrè. Aláyọnu sọ, ẹ mú kọ́kọ́rọ́ o. Ẹ ti ó ti ń kọ aláyọnu sọ yẹn láti 80 something, oyè ń kọ́ dìsìn. Ẹ ti ilẹ̀kùn ètè ṣọ́bọ́lọ́ kẹ̀mẹ́gbẹ́ yín kẹ́ ẹ jòkó. Ìkan náà ní gbogbo wa. Àwọn wo lẹgbẹ́? Ìkan náà ní gbogbo wájú níwájú àṣẹ̀dá. Ìkan náà, ó bá ní owó jù bẹ́ẹ̀ lọ. Ìkan náà níwájú ní gbogbo wa níwájú àṣẹ̀dá. Ẹsẹ̀ mẹ́fà ní gbogbo wa. Bọ́n ṣe bí ẹná bí everybody. Abẹ́ obìnrin kọ́ ló ti jáde, irú ọkùnrin obìnrin kọ́ ló gbé ẹ síkùn. So kí ló mú ẹ yàtọ̀? Owó tó ní, owó tó ò lè gbé lọ sọ́run, owó tí ò lè rẹ̀mí ẹ. Sọlọ Mákindé o, Sọlọ Mákindé. Mi ò rántí jèrè tí n bá ń kọrin, a bá ń ṣe ṣó àkín rántí àwọn orin yẹn. Máa gbọ́ bí mo ṣe ń wí, máa gbọ́ bí mo ṣe ń sọ o. Sọlọ Mákindé, èkélé Sọlọ Mákindé, ẹ̀mẹgbẹ́ yín Sọlọ Mákindé, àwa yín délé, a ò bá yín lé, ọmọ yín lábá tó jójú yọbọ Sọlọ Mákindé, ẹ̀kìlẹ́kìlẹ́ kan. Orin ọ̀tẹ̀ ní kùrà, wọ́n forin ọ̀tẹ̀ ṣí ẹ́ ni. Orin ọ̀tẹ̀ ní orin tó máa máa dá wàhálà lẹ̀ láàrin àwọn èèyàn. Orin ẹ̀ ò unite yàn rárá. Orin ẹ̀ kò unite. Orin Barrister máa ń unite yàn ni. Orin Saheed Òṣùpá ó máa ń rì mí unite yàn ni. Orin Saheed Òṣùpá jẹ́ kó sóbà wípé ilé ayé àfọwọ́bà fílẹ̀. Orin Saheed, orin tó máa set brain ni, tá jẹ́ kó mọ̀ pé ilé ayé yìí kò sí nǹkan kan. Orin tiẹ̀, orin tó máa ń dẹbí rú ni, tó máa dọ̀rẹ́ rú. Orin tó máa dẹbí rú, tó máa dọ̀rẹ́ rú ni orin ọ̀tẹ̀. Ìwọ ló mọ àwọn tó ń lé ẹ kiri tó ń kọrin ọ̀tẹ̀. Bó bá ṣe rere, ara kì yóò yẹ. Tí wọ́n bá ṣe rere, ara kì yóò yá ẹ. Èwo lórin ọ̀tẹ̀ all the time? Ìwọ òrórin orí ìfẹ́, orí ìfẹ́ tó lóòkọ́ gan, ìyàwó níyàwó ló kọ́ fún. Ìyàwó níyàwó ló kọ orin tó lóòkọ́ ló kọrin fún. Àbí ńgbà tó kọ "I Can't Just Stop", ṣebí gbà yín ló fẹ́ Títí? Ṣó yẹ kó fẹ́ Títí ìyẹn fẹ́ tíà? Ṣó yẹ kó fẹ́? Ìgbà yín ló rántí "I Can't Just Stop Thinking About You"? Bó ṣe kọ́ fún tó náà, ó já jùlẹ̀ ni, ó dójú tì í, ó yẹ̀yẹ́ ní gbogbo gbòòrò ayé. Èwo lórin ọ̀tẹ̀? Èwo lórin irọ́? Ẹ ṣí à fídíò yìí kó bá mi kàn lára jèrè. Ẹ jẹ́ ń sùn padà, máa bọ́ta létà, mo yìí fẹ́ sùn. Ah ah, lọ ṣàtúnṣe, má kọrin ọ̀tẹ̀. Ó tún kọrin búbọ̀bọ̀ yẹn, ó tún dárúkọ Àyànkúnlé. Àyànkúnlé, bó bá ṣe kinní kan, ìlú ló ń lù. Tí ò bá lùlù mọ́, orin ẹ̀ ń lọ. Ó like owó jù. Ṣé kó má like owó ni? Ah, ibi tí wọ́n like owó dé, ó kọ, ó ń kọrin. Ibi tó like owó dé, ó ń sin màálù. Ibi tó like owó dé, ó tún joyè kúùkù, ó ń sóúnjẹ. Ibi tó like owó dé, ó tún ní hòtẹ́ẹ̀lì tó ní kó máa fi 25 million ṣe registration. Ibi tó like owó dé, ó tún ní bakery. Kí ló? Ah, ìwọ nìkan tán, ó tún sin màálù. Ó wá ní Àyànkúnlé like owó. Kí làyànkúnlé tì ní? Kí ló tì ní as a person? Ṣé ilé tó rọ́jú kọ́ tí ò tí ì parí, tó ń kọ́ tí ò tí ì parí, ló like owó fún? Ó máa burú léèyàn o.
Ṣé wo ò fẹ́ kẹ́lòmíì àkùkọ gàgàrẹ́ ò fẹ́ kọ́mọdé dàgbà ni? Àkùkọ gàgàrà tiẹ̀ ò fẹ́ kẹ́lòmíì súnmọ́ ẹ rárá. Òun ló fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ àwọn yòókù yẹn ó parẹ́, àgbúrò wọn mọ́. Ìjọ́ wo ni mò ń wo kí ló lóun jẹ́ Àyùbá lánàá? Àyùbá ti gba kádàrà, bóyá ló ń róye, bóyá náà ń pè lọ títí mọ́. Ó tà tàtà títí tí kò sí nǹkan tí ò tà. That I'm not talking about them again. Ọ̀rọ̀ pásítọ̀ ni màá sọ tí n bá jí, mo yìí máa sọ̀rọ̀ pásítọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ pásítọ̀ tó gbé tó arrest àwọn èèyàn àti Very Dark Man tí n bá jí. Mo fẹ́ sùn padà. Kí ló dé? Ìwọ nìkan náà gbáyé fún ni? Ìwọ nìkan kọ́, ìwọ náà ló dẹ̀ kọrin yìí náà gbélé ayé fún. Ojú ọ̀run máa ń ṣú dẹ̀dẹ̀ o, ó ṣe kinní kan. Ìwọ nìkan kọ́ náà gbélé ayé fún. Ṣé ìwọ nìkan náà gbélé ayé fún ni? Kí lọ́mọ kí lẹ́ni yẹn béèrè tó ló láìkó owó jù? Tó ní kó ká ló ti dúró kó máa lùlù, wọ́n ní kó lùlù páńlé ayé ẹ̀ ni. Ṣé wọ́n lùlù kó lùlù ṣe léṣe, kó lùlù tó máa fi kú ni, tó máa fi ṣubú sí orí kinní tó máa fi lọ. Ó lóun ò lùlù mọ́, bóun bá dẹ̀ máa lùlù, òun ò lùlù fún ẹ mọ́. Lọ settle ẹ̀. Lọ settle ẹni ẹlẹ́ni. Ó fúlẹ̀ bóyá àwọn yòókù orí wọn ń pé, orí wọn ń pé báyìí. Tó máa máa bẹ àwọn tó máa ń bá yín lùlù, tó máa máa bá àwọn upcoming ojú ẹ̀ kíní lùlù, kọ́ máa reach agreement, kọ́ máa kàn déédéé tọrùn bọ̀. Kí ló lè, kí ló dé, kí ló lè tó yẹn? O ò lè kọrin títí tí kò kọrin korí tó kò kọrin wọnú sàárè. Very soon wọ́n gan máa gentle, ó máa sẹ́ńpẹ́. Orí tó ní káwọn ìyá kan lọ sẹ́ńpẹ́, ìwọ gan ló máa sẹ́ńpẹ́ very soon. Get out of here jèrè. Wọ́n sọ̀rọ̀ nǹkan wípé kínní instead tó máa come out tó máa ṣàlàyé politely bọ́rọ̀ ṣe lọ, ó wá ń kọrin, tá ń lorin irọ́, tá ń lorin ọ̀tẹ̀. Oníkàyànkúnlé lọ jókòó síbì kan, ó ti láìkó owó jù. Oníkàyànkúnlé tí ò bá lùlù fún ẹ, wàá máa irọ́ ló pa. Ọ̀rẹ́ mi ta la zo disco, ó dùn láti jó. Ta ló bẹ́ẹ̀ lùlù wọn? Ta ló bẹ́ẹ̀ lùlù àwọn American tips yẹ? Ta ló bẹ́ẹ̀ lù ú? Ta ló bẹ́ẹ̀ lu gbogbo olù, gbogbo olù àwọn American tips láyé yẹn, ayé ìgbà yẹn, tó shoot into limelight, tó really sọ ẹ́ di ẹni tó jẹ́ wípé gbogbo ayé wá ń pè tán fẹ́? Ṣé báwọn tán bẹ́ẹ̀ lùlù yẹn nìyẹn? Ah ah, má joyè àgọ́kọ́ gàgàrà náà. Oníbọ̀bọ̀ yẹn like owó. Kí ni ò bá like? Kí náà fi ń san bills? Kí náà fi ń san bills? Kí lèèyàn fẹ́ fi san bills? Kí ló fẹ́ fi sanwó ilé? Kí ló fẹ́ fi tọ́jú àwọn ọmọ ẹ̀? Kí ló fi fẹ́ tọ́jú ìyàwó? Ẹ̀ wọ́n ná àti ẹ̀tú gbọ́. Wọ́n ní ẹjọ́ yọ̀ kan Paris. Ṣé tòótọ́ ni? Wọ́n ní ẹgbàyàwó ẹ ọmọ ọ̀dọ́ yín. Ṣé tòótọ́ ni? Àsọpọ̀ rí bí à ń béèrè ni o. Comment wo gbéyàn bá sọ comment tí ò ṣe ẹjẹ́ ajá wọn sí kànga o. Ah ah. Wọ́n lè tún dóbọ̀, ó ní àìló girlfriend wọn, ṣé tòótọ́ ni? Àwọn olórí bí à ń béèrè. Ṣé nǹkan tó ń dájà lẹ̀ tẹ̀ lè sọ síta tán nìyẹn tẹ̀ fi jọ ń kanra mọ́ra yín? Ẹ má búyàn, ẹ jọ̀ọ́, ẹ má bú anybody. Ẹ lè make comment. I love polite comment. Àbí ọ̀nà ṣe máa ń pè, please. You can make your point without insulting anyone. Please don't insult yourselves o. Lọ fún ẹni yẹn, wọ́n ló gba ìyàwó àwọn, lọ settle ọ̀rọ̀ tó wà nílẹ̀, kó bọ́ta kó ṣàlàyé. Tó bá dẹ̀ ṣàlàyé, kó má àforin òfò. Bó bá ṣe ń kọrin, àwa náà máa bẹ́ẹ̀ dá padà. Orin irọ́ ló kọ, orin kọ̀tànkọ̀tàn ló kọ yẹn. Àgbàyà ló ń kọrin bẹ́ẹ̀ yẹn. Àgbàyà ló ń kọrin bú ọmọdé. Òun sọ, òun fi àgbà yẹn, òun fi àgbà àti ipò tó wà, ó fi yan lójú nìyẹn, kò dẹ̀ dáa. Òun fi àgbà àti ipò tó wà, ó fi yan lójú pé kò sí nǹkan tó máa ṣe. Èṣù bí o fowó ẹ̀ kó gbowó ẹ̀ lọ, èmi ò ń gbowó kówó sọ́wọ́, mi ò ń gbowó lọ́wọ́ yàn. Thank you, Jere Memphis, for the stars. Mi ò fẹ́. Lọ bá wa fún dáàbò bọ́ yẹn lóhùn, kò yé kọrin rọ́. Bó bá kọrin, àmàdé ẹ̀ lóhùn.
Ló bá ṣe ń kọrin, a máa máa dẹ́ ẹ lóhùn. Ìwà ìkàlẹ̀ máa ń wù nílùú yẹn tí máa ń fọwọ́ alágbàwọn èèyàn lójú jù. Ẹ máa fọwọ́ lágbàwọn èèyàn lójú. Wọ́n ló dóyàwó ẹ̀, ó dó àbó odó ẹnìyẹn ló dóyàwó òun. Bàbá olóko tí ò mọ bus stop, olóko tí ò mẹbí, olóko tí ò mọ family, olóko tí ò mọ rẹ̀, olóko tí ò mọ ọmọ ọ̀dọ̀. Kò sí, wọ́n ní kò síbi tó kó ẹ̀ ò lè lè dé. Ṣé nǹkan gidi náà nìyẹn? Ẹ rárá yí ẹ jèrè. Wọ́n sọ, wọ́n ń pè ẹ́ lórúkọ oríṣiríṣi, ó dẹ̀ ń bọ̀tà, òun kọrin rọ́ instead tó máa ṣàlàyé. Ẹ máa stay 10 hours instead tó máa ṣàlàyé bọ́rọ̀ ọ̀rọ̀ ṣe lọ, òun kọrin. Ah ah, ibi àgbàná tí ń bá gbà náà, ibi àgbàná tí ń bá gbà. Ẹ ti fokó dáràn nígboro títí. Àwọn obìnrin gan pè lórí social media. Àmọ́ bóyá àwọn tó fokó báyé wọn jẹ́ ni, àmọ́ bóyá àwọn tó fokó báyé wọn jẹ́ ni tán bọ́ sórí social media tán láwọn ò ní gbà. Mo ní ẹ gbà mí kí n ti wọn. Ah ah ah, gbogbo nǹkan tó ń sẹ, ẹ máa instead ẹ máa dáhùn, ẹ máa dáhùn ọ̀kẹ́ bá tiẹ̀ máa dá kẹ́kẹ́ dá kẹ́kẹ́, má sọ̀rọ̀, ẹ máa wá kọrin, ẹ máa kọrin, ẹ máa kọrin ọ̀tẹ̀, orin tí ò ní meaning. Orin tó kọ yẹn ò ní meaning ràn aláàjì. Orin ẹ̀yẹn ò ní meaning rárá rárá rárá, kò make sense. The guy is only asking for his rights. Lọ kó passport ẹ̀ lé lọ́wọ́, kó jẹ́ ká gbọ́ràn. Má hùwà àgbàyà. Àgbàyà ló ń hùwà tó wù yẹn. Ah ah, wọ́n ń pè é ní láàjì, orò porúkọ gidi ló ń jẹ́ bẹ́ẹ̀ ni. Wọ́n á ní kò sẹ́ni tó lè kó bó kókó ẹ̀bọ̀ lábẹ́. Wọ́n ló tún mọ́ kó ọmọọṣẹ́ ẹ̀, ó kó ọmọọṣẹ́ ẹ̀, ó wá ní kó má rìn ẹ̀ fín, ó ní kó nífẹ̀ẹ́, kò lè nífẹ̀ẹ́ mọ́ láyéláyé. Gbogbo obìnrin nínú ayé, ọmọọṣẹ́ ló níyàwó ẹ̀ ń wù ẹ̀. Ah ah, irú báwo ló ṣe fẹ́ respect ẹ? Ìjọ yẹn ló ti tẹ́ lọ́wọ́ ẹ̀, ìjọ yẹn ló máa dẹni yẹ̀yẹ́. Kò dẹ̀ sí bó bá ṣe ń rí ẹ, ìbànújẹ́ ọkàn ní fún. Bó fẹ́ lùlù gan, á sì lùlù. Tó bá lùlù, á sì lùlù, because tó bá ṣe ń rí ẹ báyìí ló máa máa rántí. Bó bá ṣe ń rí ẹ báyìí ló máa máa rántí. Ó ṣe tán, òun kọrin, ó ní kíní kan olóko ìyá mọ́, àbí báwo ló ṣe kọrin ẹ̀ yẹn ná? Kíní kan olóko ìyá mọ́. Ìwọ náà ló máa sọ kíní kan ìstídèlé àwọ̀ ìstídèlé o, àwọ̀ ìstídèlé o. Nonsense. Lọ gbé kíní oníkíní fún un, lọ kó passport ẹ̀ fún, kó yé kọrin ọ̀tẹ̀ jèrè. Ṣókùtà ni wọ́n like? Òkúta ló like ló dọ́dọ̀ president. Òkúta ló like ló ń bá àwọn politicians ṣe. Òkúta ló like ló jẹ́ pé gbogbo àwọn everywhere tówó ti wà ló ti ń lobby kán máa pè é fórin. Òkúta ló like ibi tó ń rórin gbàdé, o ò lè ní kó fọ́ àwọn ẹlòmíì lórin. Arábàmbí, God bless you jèrè. Olóko ìyálùmọ́ tún kọrin títí ó láwọ́ sí àwọ̀ òun yìí ń le. Nonsense. Ó tún kọrin títí títí, orí àwọn ọmọ kéékèèké kan má jẹ́ kójú ẹ̀ fọ́. Kí ni bàbá sí lè ń sàlẹ̀? Oníṣekúṣe, oníṣekúṣe somebody. Ah ah. Ẹ lọ fẹ́ nìyẹn passport ẹ̀. Ọ̀rọ̀ yóò fàjà, kò lè kó lè tẹ́lẹ̀ yìí kẹ̀. Kí ló dé? Ẹ má fọwọ́ lágbáyàn lójú náà. Èèyàn béèrè passport, òun sọ wípé ó like owó, òun bu pé ó like owó, òun bu pé ó ṣe kinní kan kó dà náà. Àbí ìgbà téèyàn sọ pé mo jù ẹ́ lọ, èèyàn wá tún fi ń yán ẹnìyẹn lójú pé ọ̀ọ́bì ọ̀ọ́bì máa ń dùn yàn. Kọ́ máa ṣe ọ̀ọ́bì síyàn, ó máa ń jóyàn lára gan. Ọ̀ọ́bì ló ń ṣe fún yẹn. Tó bá bọ́ta, nǹkan tí ò yẹ kó dà síta, tó bá dà síta ń sìn nǹkan. Nígbà tó ń ṣe ọ̀ọ́bì sọmọdé inú ẹ, tó bá lọ ibi tágbàlagbà tí ń rárin fín nìyẹn o. Bó bá rí ọmọdé inú ẹ tí inú ń bí tó ṣe nǹkan fún, tó ń bínú pé ó ṣe nǹkan fóun, tó ò bá mọ bó ṣe lè pẹ̀tù sí lọ́rùn, já máa wò. Tó bá lọ ṣe ọbì fún, tó bá mú omi gbóná tó dàlú ẹ lórí, provocation ni. So tí bọ̀bọ́ yẹn bá mú nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tó dà síta, àbí nǹkan tó bá mọ̀ ń pẹ́, tó ń lọ bá àwọn blogger underground, tó ń sọ gbogbo ẹ̀ with evidence, tó ń jù sí wọn. Ah, ẹ lọ kó passport fún wọn. Kò dáa, kọ́tẹ́ ń ṣe yẹn ò dáa. Ẹ má hùwà àgbàyà. Ẹ lọ kó passport ẹ fún. Mo fẹ́ bọ́ta padà later, ẹ jẹ́ n sùn díẹ̀. So I will see you guys later. Ṣé o? Ah, God bless you. Thank you, thank you.